Ọlọ́run bá ní ẹgbẹ́ Ọlọ́run sọ pé illa ibtigha'a ridwanillah, ní tó mú àtúnwá fi ṣe òun náà ni pé wọ́n ń wá ìyọ́nú Ọlọ́run bá. Tọ́lẹ́ ni wọ́n Shatibi rahimahullah ta'ala ló sọ pé tí ń jẹ́ al-bid'a òun náà ní tán dálẹ̀ nínú ẹ̀sìn tó jẹ́ pé tariqatun fi ddini mukhtara'atun tudahi ash-shar'iyya yuqsadu bis-suluki 'alayha al-mubalaghatu fi ta'abbud. Ọ̀nà táwọn kan dálẹ̀ nínú ẹ̀sìn tó jẹ́ pé ó fẹ́ jọ tí Ọlọ́run bá àtànábì faramọ́, ṣùgbọ́n kìí ṣe. Ó ní àwọn tó wá ń ṣe ní wọ́n rò pé báwọn ṣe ń tọ́ yẹn àwọn fi fẹ́ please Ọlọ́run ọba dé òpin ibi tí wọ́n máa ń please Ọlọ́run ọba dé. Lọ́jọ́ jẹ́ pé nísìnyí tẹ́ bá béèrè lọ́wọ́ ẹni tí ń ṣe wéèdì, ó fẹ́ rí ọ̀nà Ọlọ́run ọba náà. Tẹ́ bá béèrè lọ́wọ́ ẹni tó ń lọ jáde, ó fẹ́ rí ọ̀nà Ọlọ́run ọba náà. Yuqsadu bis-suluki 'alayha al-mubalaghatu fi ta'abbud, pé àwọn fẹ́ sin lọ́run dé ògóńgó ló mú àwọn ṣe bẹ́ẹ̀. Walakin bi ghayri ma shara'a Allah, náà làwọn fẹ́ pèsè Ọlọ́run ọba pẹ̀lú tí kìí ṣe pé Ọlọ́run ọba lọ́wọ́ sí. Wọ́n ní fala tuqbal, irú bẹ́ẹ̀ Ọlọ́run ọba ò ní gbarúṣẹ́ bẹ́ẹ̀. Walihadha qala sallallahu alayhi wa sallam, wọ́n torí ẹ̀ lànà sọ fún wa pé man ahdatha fi amrina hadha ma laysa minhu fahuwa raddun. Ẹni tó bá ti mú nǹkan tí kò sí nínú ẹ̀sìn wá, Ọlọ́run bó reject ẹ̀ fún, kò ní ní ẹ̀sìn níwájú Ọlọ́run bó subhanahu wa ta'ala. Ẹ lọ sọ pé ay mardudun alayhi, Ọlọ́run bó dá padà fún, tàbí àwa tá a jẹ́ mùsùlùmí gan á dá padà fún. La yuqbal, kò ní jẹ́ tẹ́wọ́gbà níwájú Ọlọ́run bá. Fayakunu li sahibi at-ta'bu wad-dalal. Àjẹpẹ́ ẹni tó ń ṣe nǹkan dára ẹ̀ láàmú ni, ọkàn jẹ́ kó lọ ni. Wala yujaru ala amalihi, ẹni tó bá ṣe bídà kò ní ní ẹ̀san lórí iṣẹ́ tó ṣe wọn. Nas'alullah al-afiyah. Náà ẹ jẹ́ ká lọ sínú firaq. Ó ní al-firqatul ula, inú àwọn firaq tí ó ní ìwọ̀n nípele gbogbo firaq nínú ẹ̀sìn, ó ní firqatu shi'a. Ó ní wa awwalu ma hudithat bi maqtal Uthman. Ìgbà àkọ́kọ́ tí Shia bẹ̀rẹ̀ láyé, òun náà nígbà tí wọ́n pa Uthman. Hinama ja'a Abdullahi ibn Saba al-Yahudi, nígbà tí Abdullahi ibn Saba tó jẹ́ Yahudi tó dé, wa ahdatha al-fitna fil muslimin, tó dá fitna lẹ́ lára àwọn mùsùlùmí. Arákùnrin kan bẹ̀ tí wọ́n pè ní Abdullahi ibn Saba. Arákùnrin yìí nípìnlẹ̀ Yahudi ni. Ó wá gba Islam ní ti ẹ̀tàn, ní ti ìbá ẹ̀sìn Islam jẹ́. Ó wá bẹ̀rẹ̀ nígbà tó gba Islam, ó bẹ̀rẹ̀ sí máa bá Uthman radiyallahu anhu, ó bẹ̀rẹ̀ sí máa bàjẹ́. Nígbà tó gbọ́ àwọn sàhábà, wọ́n bẹ̀rẹ̀ sí fura sí àlámọ̀rí ẹ̀, ó sákò, ó lọ sí ìlú kan tí wọ́n ó lọ sí ilẹ̀ Misr. Nígbà tó dé Misr, fawajada madinatan ngọ́masa ahluha fi shiqaq wa niza. Orí ìlú kan tó jẹ́ pé àwọn ará abẹ káwọn kan máa ágíwò, kan máa fa wàhálà nínú ẹ̀sìn ìní wọ́n wà fún. Nígbà tó débẹ̀, ó rò papọ̀ mọ́ wọn. Ibẹ̀ ló ti wá ń spread àwọn nǹkan tí ó dá nípa Uthman ibn Affan radiyallahu anhu láti discredit Uthman àti ìjọba rẹ̀. So ọ̀rọ̀ yìí padà lè débi pé ó padà ní ṣáúkà láti ní sọ̀rọ̀ kan mobilize lọ sí Madina. So fakana akhiru ma yakun an qatalu Uthman, wọ́n sáré wọn pa Uthman. Oní fìtínà wá ṣẹlẹ̀. Nígbà tí fìtínà ṣẹlẹ̀ tí wọ́n pa Uthman radiyallahu anhu, wa da'a ila tashayyu'i li Ali bin Abi Talib radiyallahu anhu. Ó wá ń pèpè lọ síbi pé àwọn èèyàn ní Ali ní kí wọ́n fi ìfẹ́ hàn sí. Wa ana wal wasiyyu ba'da Rasul sallallahu alayhi wa sallam. Ibi Ànábì sallallahu alayhi wa sallam gan sọ kalẹ̀ báyìí wípé Ali ní kó take over lẹ́yìn òun. Wa anna sahabata zalamuhu, wọ́n láwọn sábẹ́ ṣàbòsí ni sí Ali radiyallahu anhu, wa akhadhu al-khilafata minhu. Wọ́n gba ìjẹ́ àlééfà lẹ́yìn Ànábì Muhammad, wọ́n jágbà lọ́wọ́ rẹ̀. Wọ́n ní famin dhalika al-waqt zahara tashayyu', láti gbà yìí ni ṣíà ti bẹ̀rẹ̀. Wa qad dhakara al-ulama anna shi'ata firaqun kathira. Ó láwọn onímọ̀ sọ fún wa pé àwọn ṣíà ní ìpín tó pọ̀ rẹpẹtẹ òní wọn. Ó ní ìpín kan bẹ́ẹ̀, awwalu firaqi ṣíà, nígbà tí ṣíà kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn ni à ń pè ní al-mufaddila, ṣíàtú al-mufaddila. Àwọn mufaddila, àwọn làwọn tó jẹ́ pé wọ́n gbà pé Aliyu wa afdal ju Abubakar Siddiq, ju Umar, ju Uthman lọ. Àwọn ìlànà pé mufaddila, ìwọ̀n wọ́n kàn gbà pé Ali lórí jù wọ́n lọ ni, ṣùgbọ́n ó lẹ́tọ̀ọ́ náà fún ẹni tó jẹ́ wípé ó lóore fẹ́ni tí ò lóore tó kó sí àmì ìrùlé lórí. Àwọn tí wọ́n fara mẹ́rù ilé yìí nínú àwọn ṣíà ni àwọn fẹ́rọ̀kù Zaidiyya, wọ́n kan ní Zaidiyya, àwọn ni wọ́n wà aqrab ila sunna jù nínú àwọn fẹ́rọ̀kù ṣíà, àwọn ni Mufaddila. Àwọn kẹgbà pé Abubakar wa Umar wa Uthman wa Ali, pé Ali ló wà afdal, ló lóore jù wọ́n lọ. So ẹgbẹ́ bídà ní máa ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ni. Nígbà tó yá, fẹ́rọ̀kù míì àwọn náà tún wọlé. Àwọn yẹn sọ pé Aliyu ni wàsíyù Rasulullah sallallahu alaihi wasallam. Àwọn ilé ló popular jù láyé sí pé anábà Muhammad sallallahu alaihi wasallam ó máa ma sàsọ́lẹ̀ pé Ali ni khalifa lẹ́yìn wọn. Ìgbà tó yá, àwọn míì náà ti ẹ̀wà àwọn gulat, àwọn tí wọ́n sọ pé Jibril alayhi salatu wassalam ó ṣe mistake ni, ànábì gan ló yẹ kó, Ali gan ni wọ́n rán sí, torí pé Ali jọ ànábì ló fi gbé kìíní yẹn fún Ali radiyallahu anhu. Àwọn fẹ́ràpọ̀ ẹlẹ́ẹ̀kẹrin, àwọn tí ẹ lé wọ́n ní bal Aliyun ìlà, pé Ali gan lọ́lọ́wọ́n bá, pé díẹ̀ díẹ̀ ni orí ibú kìí báyàn lẹ́ẹ̀kan náà, wàláì. Gẹ́gẹ́ bí Yorùbá náà sì máa sọ, wọ́n ní tọ́lọ́wọ́n bá padà lẹ́yìn èèyàn, wọ́n ní díẹ̀ díẹ̀ ni. So ìdán ẹwú bí kìíní yẹn ṣe ń bó ṣe ń peléke sí. Torí ẹ̀ inú mọ́ bàbá sọ pé wa iyyaka wa sigara muhdathat, sọ́ra fún bídí àgbà tó bá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tó bí bó ṣe bẹ̀rẹ̀ bí ó ṣe bẹ̀rẹ̀ títí tí nìyẹn tí ó fi di ńlá. Àwọn fẹ́rọ̀pọ̀ ilé, àwọn ni Ali radiyallahu anhu, àwọn ló jó níná. Náà firqa thaniya, firqa ṣíyà nìyẹn. Firqa ẹlẹ́ẹ̀kejì náà ni firqatu al-qadariyya. Àwọn qadariyya ní tí wọ́n kí láwọn ṣe? Alladhina yunkiruna al-qadar, àwọn ni wọ́n sọ pé qadar pé kò sí, àwọn ń takò al-qadar, wọn faramọ́ qadar. Ẹ pé ìpín méjì ni àwọn pín sí gẹ́bà sí máa ń sọ. Ìpín alákọ̀ọ́kọ́ òun náà ni aljabariyya, yàní algulat fi ithbat alqadar. Àwọn tó ń gbà pé Allah subhanahu wa ta'ala ẹni tó bá fẹ́ ká máa ṣe náà là ń ṣe, a ní kápá kankan. Àwọn ẹ̀dà pé ọpọlọ wa wúlò, ìtọ́nà ń bá fẹ́ ká ṣe náà là máa ṣe. Gbogbo nǹkan Ọlọ́run ni. Tó bá jalè, Ọlọ́run ni. Tó bá ṣe dáadáa, Ọlọ́run ni. Ẹni tó sin lọ́run, Ọlọ́run ni. Ẹni tí ò sin lọ́run, Ọlọ́run bá. Àwọn gbà pé fanahnu mujabbarun, pé a ní choice kankan, a lẹ́sà kankan. So tó wọ́n sọ pé tọ́lọ́mọ bá sọ pé faman sha'a falyakfur wa man sha'a falyu'min, ọ̀nà àwùlẹ̀ kápá àti gbàgbọ́ àbí àti irú àwọn eléyìí, àwọn Qadariyya ní fẹ́rọ̀ kan làwọn náà. Àwọn ẹlòmíì nínú tiwọn, àwọn náà ni àwọn tí àwọn jẹ́ lára àwọn Qadariyya, lára àwọn ni Mu'tazila, lára àwọn ló wà tó pẹ̀lú mẹ́rin pé ibo ni Mu'tazila wà. Tó pé in tó bí ọ̀rọ̀ nípa qadar kí ni? Làákàyè. Làákàyè ibẹ̀ ló bí àwọn kọ̀ọ̀kan nìyẹn. Firqa ẹlẹ́kẹta náà ni firqatul Khawarij. Àwọn Khawarij, Alladhina yakhrujuna ala waliyyi al-amri al-muslim. Àwọn ẹni tó jẹ́ pé aláṣẹ tó jẹ́ mùsùlùmí, wọ́n máa takò, wa yashuqquna 'asa ta'a, wọ́n máa kó àwọn èèyàn, wọ́n máa kó ẹ̀yìn wọn sí àwọn aláṣẹ pé ká má tẹ̀lé sí àwọn aláṣẹ. Wa yukaffiruna bil kaba'ir allati duna shirk. Inú nǹkan mìta máa ń ṣe ní pé ẹni tó ṣe ẹ̀ṣẹ̀ ńlá, ẹ̀ṣẹ̀ tí ò tó ẹbọ, wọ́n pè yàn kéfèrí lérí ẹ̀. Wa yastahilluna dima al-muslimin. Àwọn ni wọ́n máa ń gbà pé káwọn pa mùsùlùmí kìí ṣẹ̀ṣẹ̀, nítorí pé ìgbà tí wọ́n ti lẹ̀ ní kèfèrí, wọ́n gbà pé kìí ṣẹ̀ṣẹ̀ kankan. Gẹ́gẹ́ bá ti sọ, ẹni tó pa Abdurrahman ibn Muljam, tó pa Ali radiyallahu ta'ala anhu, nígbà tí wọ́n kápá ẹ̀tàn fẹ́ pa, ó wá sọ pé qati'uni qit'atan qit'a, ẹ má pa mí lẹ́ẹ̀kan náà, ẹ gé mi part by part kí n lè bá jẹ́ àdùn ìgbàgbọ́. Ó pa Ali, ó tún wà pé ń tẹ́ bá pa mí lẹ́ẹ̀kan náà mi ní ẹ má pa mí díẹ̀díẹ̀. Wa zayyana lahum ash-shaytanu a'malahum. Nǹkan tó jẹ́ nǹkan tí ó dá èso dẹ̀ sí lọ́sọ̀ọ́. Wọ́n ni wa hum ahlul guluwi wa tatarruf fi ddin. Àwọn Khawarij ni àwọn aláṣejù nínú ẹ̀sìn. Indahum dinun, ẹ̀rẹ̀sìn lára wọn. Wa indahum ibada, ẹ̀rì tí wọ́n máa sin Ọlọ́run ọba. Àwọn Boko Haram náà wọ́n ní kí yídì. Wa indahum khawfun min Allah, ẹ̀rì payọ Ọlọ́run ọba ẹ̀rì lára wọn. Siyam wa qiyam wa tilawatu Qur'an, àwẹ̀ ó wà, wọ́n máa kí wọn lóru, wọ́n máa ṣe tilawa Qur'an, walakin ala ghayri fiqh, walakin náà kò sí fíkíwù ń bẹ, kò ságbọ̀yé ń bẹ. Wa ala ghayri basira, kìí sí lórí ìmà. Walidhalika dallu wal iyadha billah. Torí ẹ̀ náà fi sọnù, Ọlọ́run bá kó láwọn tí ò bá ní rí bẹ́ẹ̀ ni. Ẹwúrú Jàbàtà nísìn, ẹwú ọdún yìí lórí dọ̀lára nísìn, kò lè rí àǹfààní kan, kódà láàfó òkò àfó òkò fẹ́ tó wájú pé ṣàárùn náà ni kullu bid'atin kufr, títí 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 tí gbogbo ẹbí dàrú. So eléyìí ó ní tán máa ń ṣe òun nìyẹn. Eléyìí ni a fi máa àwọn Khawarij. Torí ẹ̀ lànà bí wa Muhammad sallallahu alaihi wasallam ó ròyìn wọn fún wa, ó sọ̀rọ̀ nípa àwọn Khawarij náà dẹ̀. Ó ní al-firqatu rabi'a, firqa ẹlẹ́ẹ̀kẹrin, tuqabilu firqata al-Khawarij wa umul murji'a. Firqa eléyìí opposite àwọn Khawarij ní tiwọn. Àwọn náà ni al-murji'a, firqa murji'a, alladhina yanfawna dukhula al-a'mali fil iman. Àwọn táwọn sọ yí pé imani kò ní kankan bá ṣe pẹ̀lú iṣẹ́, tó bá ti ń dájú òdodo sọ́lọ́ ọba subhanahu wa ta'ala, ọmọ àlìjánà ni ọ́. Àwọn èèyàn àwọn alásàlátù nísìn, àwọn ni àwọn ìgbẹ́ àìmọ̀ wọ̀rí kò sí àkàn. Àfáà nísìn ó lè máa bá gbogbo ọmọ àjọ, ó lè máa bá wọn ṣe zìnà lọ, gbogbo ẹ̀ náà kò sí. Ọlọ́run bá inna Allaha ghafurur rahim. Àwọn gbàgbé táwọn bá ti nígbàgbọ́ jíjẹ́ mùsùlùmí, sísọ la ilaha illallah nìkan ti qualify rẹ̀, bí àwọn Súfí nísìn náà. Yaqulun al-amalu la yadkhulu fil iman, iṣẹ́ ọwọ́ rẹ̀ ní kò ní bá ṣe pẹ̀lú gbàgbọ́ ẹ̀. Fal insan mu'min walau lam ya'mal, mùmìnì ni ọ́ kódà kò mọ́ sí lọ́wọ́. Ẹ̀rí Súfí tamaman báwọn ṣe gbà náà pé kódà kò mọ́ sí lọ́wọ́ ọba. Ṣé Súfí tó ti ẹ̀gbà yí pé wàlíyù gan ni kìí ṣe ẹgbẹ́ ànẹ́bí? Gẹ́gẹ́ bá jẹ́ wàlíyù lọ́dọ̀ Súfí, kìí ṣe ẹgbẹ́ ànẹ́bí. Kí dẹ̀ ló fà á? Wọ́n tó pé ànẹ́bí ni Ọlọ́run bá rán Jibril sóhun ni, wàlíì ni wọn àtọ́lọ́run bá jọ ń discuss ní. So bó lẹ́sìn máa fẹ́ tán ránṣẹ́ sí, bó lẹ́sìn máa fi wé ẹ̀ńjẹ́ pé àwọn àtọ́lọ́run wọ́n jọ ń ṣe àwọn lè náà.
Àwọn eléyìí náà, àwọn náà pín gẹ́mọ́ ṣe pín. Ó ní àmà ẹlọ sísàlẹ̀ dẹ̀, ó ní àmà ahlu sunnati wal jama'a. Irú gbogbo tẹ bá fẹ́ rí láwùjọ nísìn, tẹ bá fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tẹ bá fẹ́ sọ̀rọ̀ nípa àwùjọ, ẹni tó bá mọ ìpìlẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin nísìn, ẹ máa rí kọ̀ọ̀kan tí àwọn tí wọ́n jẹ́ oníbídà láwùjọ tí wọ́n pín sí. Ó ní àmà ahlu sunnati wal jama'a, tàbá ní ahlu sunna wal jama'a, Alhamdulillah. Ó ní àdúpẹ́ fọ́lọ́wọ́ bá o. Ó ní qad hadahumullahu ila al-haqq. Ọlọ́wọ́ bá ti fi àwọn ọmọ ọ̀nà gẹ́bọ́ lọ́wọ́ bá sì promise ní al-Qur'an al-Karim pé fahada Allahu alladhina amanu lima ikhtalafu fihi min al-haqqi bi idnihi. Ọlọ́wọ́ ní òun fi àwọn olùgbàgbé òdodo, òun fi wọ́n mọ̀nà lórí táwọn èèyàn yapa sí, kìí sí pẹ̀lú nǹkan kan, pẹ̀lú yọ̀ǹdọ̀ òun náà ni. Wallahu yahdi man yasha'u ila siratin mustaqim. Ọlọ́ba náà ní máa ń fẹ́ tó bá wọn máa tójú ọ̀nà òdodo. Ó ní fayaqulun, alùsùnà sọ pé al-imanu qawlun bil-lisan, ìmánì ó wí lórí ahọ́n, wa i'tiqadun bil-qalbi, ó sì gbàgbọ́ bẹ́ẹ̀ náà lórí ẹ̀mí rẹ̀, wa 'amalun bil-jawarih, á dẹ̀ rí nínú ìṣe rẹ̀, á rí oríkèéríkèé ara rẹ̀. Ó lè pera rẹ̀ ní wàlíyù lọ́dọ̀ alùsùnà kò má kírun, kò má gbààwẹ̀. Tálùsùnà bá ti máa gbọ́ ní wàlíyù, wọ́n ní wàlíyù ní ọ́n tòótọ́, ṣùgbọ́n wàlíyù ti ṣaitan. Òótọ́ ni ìyẹn lè jẹ́ wàlíyù, pẹ̀lú wàlíyù bí máa ń sọ́ọ̀hì. So kí ni wàhálà wa? Àbá alájájá wàlí ní tòótọ́, ṣùgbọ́n ó fẹ́ yàwó mẹ́sàn-án, ajẹ́kọ̀ wàlíyù kí ni? Wàlíyù ṣaitan. So ẹ má bàa já sí. Torí pé ààrẹ oríkèé yẹn níbi iṣẹ́ rẹ̀. Yazidu bi ta'ati wa yanqusu bil ma'siyah. Tó bá ti ń tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba, ìmánì rẹ̀ ó máa lókè. Tó bá ti ń yapa àṣẹ Ọlọ́run ọba, ìmánì rẹ̀ ó máa dínkù. Wọ́n ní àwọn ṣé òṣẹ̀ṣẹ̀ tí á lọ àdé ni ọjọ́ mélòó? Wọ́n ní 21 days. Òṣìṣẹ́ Ọlọ́run ọba, ó fi sọ̀látù jàmáà, ó fi ilẹ̀ for 21 days, 5 times 21, márùn tó yẹ ká kí lójúmọ́. Mélòó ló jẹun? That's 105, àbí? Ó fi sọ̀látù jàmáà lẹ̀ fún 105 times. Tánàbí sọ pé man taraka thalatha juma in tahawunan biha taba'a Allahu ala qalbi. Tí a bá máa fọwọ́ yẹpẹrẹ fi jímà mẹ́ta lẹ̀, tẹ́gbẹ́ ó kàn out of levity, taba'a Allahu ala qalbi, ẹ̀mí rẹ̀ Ọlọ́run bó dì sí tutọ́ Ọlọ́run bá Ọlọ́run ò ní yí ọmọ. So ní wọ́n sọ pé bó ṣe dé táwọn èèyàn celebrate ẹ̀yàn wọn sọ hādhā waliyyu shaytan. Tó pé èṣù ló lọ ṣe ákídù pẹ̀lú fún 21 days yẹn. Tó bá fi mú afọ́jú tánàbí sọ pé ìdàn fàájì, tó bá ń gbọ́ ìrun ọ̀dọ̀rọ̀ hákì tí ó lè ní kọ́ ìlú tí ó mú mọ́sálásí. Ó ní lakinnahu la yazulu bi zawali al-amal mutlaqan. Ẹwà lùsùnà ó sì lọ ìmánì ní la yazulu bi zawali al-amali mutlaqan. Tá a bá ti ríṣẹ́, tíṣẹ́ ò bá tẹ́ni tó ní ìmánì ò bá ti ṣiṣẹ́, a lè gba ìmánì kúrò lára ẹ̀ straight. Kásùpá fẹ́ gbà lójú ẹsẹ̀. Kama taqulu al-khawarij. Bí khawarij ṣe ń sọ lọ́dọ̀ khawarij, ààrẹ onísọ̀látù jama'a lọ́dọ̀ khawarij náà fahuwa kafir. Wala yabqa ma'a zawali al-amali kullihi. Bákan náà, gẹ́gẹ́ bí Murji'a ṣe ń sọ, ó lè fi iṣẹ́ yẹ̀sìn ilẹ̀ láì ṣe kó tún wá máa pera rẹ̀ ní mùmìnì. Wọ́n lè yàn lè máa dẹ́sẹ̀ kó ní kó rí ọ̀fẹ́ Ọlọ́run ọba kó máa pọ̀ sí. Ọ̀dà pẹ̀sẹ̀ Bíbélì kan ni. Kama taqulu al-Murji'a, gẹ́gẹ́ Murji'a ṣe sọ, ó ní bal min al-amal ma tarakahu kufr. In tí yẹn bá fi kalẹ̀ nínú iṣẹ́ yóò sọ̀rọ̀ di kèfèrí níwọ̀n bá. Àwọn kankan wà tó jẹ́ pé tí yẹn bá fi kalẹ̀, ó ní bal min al-amal, ó ní ó ń bẹ nínú àwọn iṣẹ́ ní tòótọ́, ma tarkuhu kufrun, tó yẹ pé fífi kalẹ̀ ní kúfùrù ní kàtàkì sọ̀láàtì, gẹ́bí kí yẹn fi wọn lẹ̀. Wa hadha huwa sahih, eré ló sàn lẹ́nu pé tariku sọ̀láàtì káfir, ẹni tó bá fi wọn lẹ̀ láìkí káfir ni. Gẹ́bí tabi'iyyul jalil Abdullahi ibn Shaqiq, ó ní kana ashabu rasulillahi sallallahu alayhi wa sallam La yarawna shay'an min al-a'mali tarkuhu kufrun illa as-salah. Ó láwọn sàábé kò sí nǹkan kan nínú sẹ́ẹ̀sìn tó ẹgbẹ́ tí wọ́n bá ti pátì wọ́n gbà pé kéfèrí léèyàn ju ìrun lọ. Tí wọ́n bá ní bàbá tí ẹ bá kírun tó tọ́ dádì rẹ̀ ni, ṣùgbọ́n kì í kírun, tó bá fi kú o lè tọrọ àforíjì fún. Torí pé innal ahda alladhi baynana wa baynahum as-salah man tarakaha faqad kafara. Anábìlẹ̀ tó bá fẹ̀rún lẹ̀ tí ò kí ti di kèfèrí. Mo wà lọ́dọ̀ ìkànnù àwọn ikhwa bíi bóyá bíi 2 months ago or thereabout. Ẹnìkan ṣàwà dé, ó ṣàwà pé ẹ sister brother kan ó ṣaláìsí kankan. Mo yà wá sàn kan yẹn lọ, ó mobilize àfáà yẹn. Ẹ̀sùn pé tí janaza bá ti dé, gbogbo program míì ti gbélẹ̀, janaza yẹn lè ó fún ní ọ̀la. Èmi náà kan dúdú wọn ká tó máa lọ wọn wá. Òun pẹ́lẹ́bẹ̀ pé kò serious, ó le. Kí ló jẹ́ kó le? Ṣó máa ń kírun? Ilé fi gbogbo ẹnu dáhùn ní kẹ̀ẹ́ kírun. Wọ́n ní kí wọ́n parọ́ kẹ̀kẹ́ kírun. Ní bẹ́ẹ̀ ni kò sí tàbẹ́ lọ ṣe. Ẹ lọ bù mọ́lẹ̀. Ẹ má wálẹ̀ fún Lákínyẹlé o. Tẹ bá wálẹ̀ fún wàlẹ́ ẹ gbẹ̀sẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba. Tó gbé laysa bi Muslim, kìí ṣe mùsùlùmí. Ẹni tí ìbá ti kírun, ẹni ẹ̀ kìí ṣe mùsùlùmí. Kódà kó gbà kọ́ràn yàn ni wọn. Kódà kó jólóye mọ́sálásí, tí ìbá ti kírun ó ti dáràn. Wọ́n ti kú lórí ẹ̀. Ó ní wa min al-amal, ó dẹ̀ ń bẹ nínú iṣẹ́. Ó mọ̀ pé nísìn ìrun ní kúfùrù ni wọ́n fi sọ pé ká máa sọ pé à ń pín ẹ̀sìn sí usul àti furu, pé taqsimu dín ila usulin wa furu, pé àwọn kan ń bẹ nínú ẹ̀sìn tó jẹ́ pé usul ni, èyí yapa ẹ̀, ẹni tó bá ti yapa ẹ̀ di kèfèrí. Àwọn kan ń bẹ tó jẹ́ pé furu ni, àwọn yẹn ní akẹ́tún ẹ̀sìn ni, béèyàn bá yapa ń bi yẹn, ẹni yẹn ò di kèfèrí. Ibn Taymiyyah ní tẹ̀ksímù yẹn gan, tẹ̀ksímù àwọn Mu'tazila ni, tẹ̀ksímù àwọn rationalist ni. Kí ló fà á? Ìdí ni pé ìrun ní ẹ̀rí sọ pé ẹni tó bá fi ilẹ̀ káfíọ̀ ni, ìrun sì ní iṣẹ́ ni. Ẹ fi ẹ̀sìn ilẹ̀ lódìdí, Ọlọ́run bá ní ká ṣe gbogbo ẹ̀ ni. So because ìyẹn ni orí ìyẹn ni ó máa ń pa ìyẹn lọ́pọ̀lọpọ̀ àwọn tán jẹ́ alákadá ibẹ̀ náà máa ń dó sí pé níbo ló ti yapa, ibi fòrò ni. So dínà ìpínlẹ̀ ọba ń bẹ. Kódà àwọn ó tún yapa níbi nǹkan míì tó jẹ́ nǹkan pè ní òṣòlù gánà. So ṣùgbọ́n ẹ̀rí ni ó máa wà nǹkan mi wá nísìn táwùkù táwọn èèyàn fi zaka lẹ̀ láyé Abubakar, ebi amali ní zaka àbí ẹ̀kọ́? Nígbà tán fi kalẹ̀, kí ló bá táwọn Abubakar bá wọn jà lórí ẹ̀? Abubakar bá wọn jà ṣé torí pé wọ́n jẹ́ mùsùlùmí ni? Ó bá wọn jà torí pé ó mọ̀ pé tí wọ́n ṣe yẹn ni ó ti tán bá dúró sórí ẹ̀, a jẹ́ pé wọ́n ti taka hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wọ́n ti taka ayah al-Qur'an al-Karim. Umirtu an uqatila an-nasa hatta yashhadu an la ilaha illallah, tó fi hadith yẹn fún wọn. In tí wọ́n fi ilẹ̀, wọ́n fi amalu lẹ̀, ó dẹ̀ ń bá wọn jà níjà pé wọ́n di kèfèrí. Ibi tó dẹ̀ náà fi ń pò wọ́n ní alò rídà. Kí ni jẹ́ rídà? Ebi tẹ́ bá ti fi Islam lẹ̀ ni wọ́n tako nǹkan kan tó jẹ́ amalu nínú ẹ̀sìn. So ìlànà eléyìí nínú àwọn àlàyé tó yẹ kó yé ẹni tó bá jákẹ́kọ̀ọ́ ẹ̀sìn ni. Òní wa min al-amali ma tarkuhu kabira, ó dẹ̀ ń bẹ nínú sẹ́tù jẹ́ pé tí a bá fi kalẹ̀ ẹ̀ṣẹ̀ ńlá ni, min kaba'ir dhunub la yaqtadi al-kufr, tó yẹ pé ẹ̀ṣẹ̀ tó tóbi ni, la yaqtadi al-kufr, kò sọ yẹn di kèfèrí, kò sọ yẹn di kèfèrí. Mathalan, èèyàn yóò zaka, ṣùgbọ́n kò dà pé ó dà kọ́ràn yẹn ni, ṣùgbọ́n kì í yọ zaka, fahuwa Muslim murtakiban kabira. Èèyàn ní owó tó tó lọ Hajj, kò lọ sí Hajj tó fi kú, mùsùlùmí náà ní káfíìrì ní, ṣùgbọ́n ìyẹn lálàáfíà tí ó fi kírun, kò kírun, káfíìrì lòun. Bọ́tí àbá lówó tó tó yọ zaka, tí ò bá yọ zaka lókùrúgbà tí ò bá gbà pé zaka kì í sọ̀ràn yàn, bọ̀tálíkù sọlá gbà pé ọ̀ràn yàn ní irun tiẹ̀, kò wá kí, kèfèrí ni. Ẹnìkan gbà pé ọ̀ràn yàn ní Hajj, ọ̀ràn yàn ní zaka, kò wá lọ Hajj tó fi kú, kò yọ zaka tó fi kú, ẹlẹ́ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ tó tóbi ló ṣẹ̀ ni, kì í ṣe kèfèrí.
Ó ní fa'adha huwa tafsil alladhi alayhi ahlu sunnah wal jamaa. Báàlù súnà ṣe máa ń fọ́ ọ̀rọ̀ sí wẹ́wẹ́ tí wọ́n nìyẹn. Walhamdulillah. Ó ní àwọn ahlu sunnah wa huwa yajma bayna ayati al-wa'd allati tamassaka biha al-murji'a. Ahlu sunnah máa ń mú papọ̀ àwọn àyà àdéhùn Ọlọ́run ọba èyí tó jẹ́ pé àwọn murji'a máa ń sún mọ́, wa ayatul wa'id, àti àwọn àyà ìyà allati tamassaka biha al-khawarij, èyí táwọn khawarij so mọ́. Ẹlòmí bẹ́ẹ̀ náà àwọn mùsùlùmí tó jẹ́ pé àwọn àyà nususu wa'd ibẹ̀ ló máa ń gbára lé, yóò máa fi ìgbára lé yẹn yóò fi máa yapa àṣẹ Ọlọ́run subhanahu wa ta'ala. Ẹnìkan wá kó sínú ìyapa Ọlọ́run ọba kan tó tóbi, ìyapa yẹn tóbi, ó wá ti ń wà rẹ̀ ọ̀kọ́rin. Inú justification tẹ́ni àmọ́ ẹni pé sábà nàbí sọ pé innal abda adnaba dhanban, kí a nàbí sọ pé ẹrú Ọlọ́run ọba kan ó dá ẹ̀ṣẹ̀ kan, lẹ́yìn ìgbà tó dá ẹ̀ṣẹ̀ yìí tán ó wá sọ pé rabbi ighfirli wa tub alayya, Ọlọ́run ọba foríjì mi o, gbàtúbà mi o, mo ronú pìwàdà o. Ó ní faqala Allah azza wa jalla alima abdi anna lahu rabban yaghfiru dhunub ghafartu li abdi. Ọlọ́run bọ́ wà sọ pé ẹrú mi ti ẹ̀ mọ̀ pé ọba kan máa ń forí jìyàn, ọ̀dà mo ti forí jìn. Ànábì ní fayadhhab fayudhnibu dhanb, yóò bá tún lọ lẹ́ẹ̀kejì, yóò tún lọ dẹ́ṣẹ̀ yẹn, tó bá tún ti dẹ́ṣẹ̀ yóò tún túbá, Ọlọ́run tó forí jìn. Yóò tún lọ lẹ́ẹ̀kẹta, yóò lọ dẹ́ṣẹ̀ yẹn, yóò tún túbá, Ọlọ́run tó forí jìn. Yóò tún lọ lẹ́ẹ̀kẹrin, yóò tún túbá, Ọlọ́run forí jìn. Tó bá dórí ẹlẹ́ẹ̀kẹrin, Ọlọ́run subhanahu wa ta'ala ghafartu li abdi, mo tẹ̀ forí jìn ẹrú mi. Ẹnì kó wà lóyìn pé ìwà àbàjẹ́ kan tó ń ṣe ẹ̀wọ̀n túbá, Alhamdulillah. So ní ẹlẹ́ẹ̀kẹrin Ànábì sọ pé Ọlọ́run fi ghafartu li abdi, ìwé ẹrú mi mo ti ṣe tó bá ṣe tó bá wọ̀ mo ti forí jìn. Ẹlòmíì àwọn nǹkan tó ń dì mọ́ nìyẹn. Ẹ wà á rí tí jẹ́ pé yóò máa ṣe àwọn nǹkan ńláńlá tẹ́yìn ọmọ òwe à sẹ́yìn yóò bẹ̀rù Ọlọ́run bá ní ó bẹ̀rù Ọlọ́run bá ó lẹ́rìí ni. Irú ẹni yẹn bá wọn, àwọn mọ́ríjà ni wọ́n ṣe bá wọn. Àwọn mọ́ríjà ẹni wọ́n máa ṣe kí ni o, ẹni wọ́n máa ṣe bá wọn. Torí Ọlọ́run ní afa aminu makrallah, Ọlọ́run ṣe mọ́kìrò Ọlọ́run ọba tó sì fọ̀yà balẹ̀ sí ni. Yóò ti wá gbàgbé nígbà tó ń ṣe yẹn, yóò tó gbàgbé ẹni tó jẹ́ pé Ànábì Muhammad sallallahu alaihi wa alihi wa sallam sọ pé ó dọ̀mọ́ná látara kíni, innal abda la yatakallam bil kalimati min sukhtillah ma yulqi laha bala. Ẹrú Ọlọ́run ọba yóò sì sọ gbólóhùn kan tó pé kò tí ì ní sẹ́mi rẹ̀ ń bẹ̀, kò ní kà á sí. Gbólóhùn tó sọ yìí, yarfa'u Allahu biha daraja, Ọlọ́run bó fi sọ pé ẹ bá ń fi gbéga nípò, ẹ bá ń fi sọmọdọmọ àlùjánnà. Nídàkejì ó sì lọ sọ gbólóhùn tó kò tí ẹ ní sáré ń bẹ́ẹ̀, kò ní sẹ́mi ń bẹ́ẹ̀, yahwi biha fi nari Jahannam, yóò sì padà dọmọ Jahannam nítorí gbólóhùn yẹn. Ìyẹn kọ́ àní téèyàn ti ẹ̀ka sí gan, yóò sọ ìyàndọ́mọ náà tó jẹ́ pé wọ́n kọ orúkọ ẹni yẹn sínú ọmọ náà. À ń bọ̀ sí bọ́sì téèyàn máa máa ṣe. So tí a bá ti ń rántí nọ́mbà 1 yẹn, kó máa rántí nọ́mbà 2 náà. Báàlù súnà ṣe máa ń ṣe nù. Náà eléyìí ó ní wa'lam, ẹ jẹ́ ká lọ síbi kókó ẹlẹ́kejì. Ó ní wa'lam, ó ní lọ́mọ anna an-nasa, pé àwọn èèyàn law waqafu inda muhdathati al-umur walam yatajawazuha bi shay'in walam yuwallidu kalaman mimma lam yaji' fihi atharun an rasulillah. Wọ́n tó bá yẹ pé àwọn èèyàn, tó bá yẹ pé ìgbà tá dáadáa lẹ dé, tó bá yẹ pé wọ́n bá kàn dákẹ́ ní tán kó sí, táwọn èèyàn ò sọ ọ̀rọ̀ tí ò lẹ́rìí látinú súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam, táwọn sàábé ò sọ, ó ní kò ní sí bídà. Eré ó túmọ̀ sí pé kálukú ká gbìyànjú ọ̀rọ̀ tí ò bá ti lẹ́rìí ká má ṣe kíni o, Ká má sọ ọ̀rọ̀ tí ò bá ti jẹ́ pé ó wà lákọọ́lẹ̀ báwọn sàhábà sọ̀rọ̀ ẹ̀, ká má ṣe kíni o, ká má sọ̀rọ̀ ẹ̀. Tó gbé ọ̀nà tí bídà máa ń gbà wà tó máa ń gbà wọnú ẹ̀sìn, òun náà ni látara káwọn yóò ṣẹṣẹ sí táwọn yóò gbà lọ́wọ́ wọn. Tó bá yẹ pé jọ́ tí Muhammad Ilyas tó gbé jama tabligh kalẹ̀ tẹ́lẹ̀ kan ọba dá lóhùn, kò nífẹ̀ẹ́ tó báyìí. Ṣùgbọ́n nígbà tó pèpè táwọn èèyàn dá lóhùn, òdìpọ̀ dìbí dá. Tó bá yẹ pé tó jẹ́ pé àwọn mọ́ṣáláṣí tí wọ́n ti ń ṣe kútúbà rẹ̀ kútúbà níjọ́ jímà, ẹnìkan ní ọ̀pọ̀ sọ wá fáwọn èèyàn kó tó di pé wọ́n mú dé. Kápẹ́jọ́ tẹ́nì àkọ́kọ́ ṣe bẹ́ẹ̀ ní ẹjọ́ ọkọ̀ takò ní tí wọ́n sì fààyè gbá nǹkan yóò ní padà di tí yóò máa gbajúmọ̀ nínú ẹ̀sìn. So eléyìí kápẹ́jọ́ tẹ́ni tó ń sọ kullu bid'atin kufr, kápẹ́jọ́ tó ti dé kó tó di kó tó fi ṣíbí kún, kápẹ́jọ́ tó ti bẹ̀rẹ̀ ní ẹnìkan kan ti dá lóhùn tó kàn dúró sáàrin ọjà nílọrin pé súnà la máa ń sọ, súnà la máa ń sọ, táwọn yẹn wọ̀ àbí nǹkan ṣe eléyìí tẹ́nì kan dá lóhùn, ẹgbẹ́ kò ní sí kíní ọ̀rọ̀ ní tàfọ́wọ̀, kò ní ní development. So eléyìí ẹni tó túmọ̀ sí ni pé ká má máa sáré gba ọ̀rọ̀ títí tá fi wádìí ìjólẹ́rìí nínú kitab àbólẹ́rìí nínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Eléyìí insha Allah ta'ala naktafi bi hadha. Aqulu ma tasma'una, astaghfirullah li wa lakum. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Bàbá rẹ̀ tó ní ìbéèrè kan àbí kejì kó tó di pé kí wọ́n.
Náà nípa ọ̀rọ̀ pé tó bá ti gbèrún jùlẹ̀ tí ó bá kírun ti di káfíìn. Àdìsí wa pé ní pé wàá mú tó bá di yámàlì kí á mọ̀ pé nìkan yóò mú ìmọ̀ tó kéré bí ọmọ inú ogun wa jẹ́ pé iṣẹ́ kan tó wó ní náà nìyẹn tí Ọlọ́run ti padà dáríjì yóò padà mú kúrò náà padà fi sínú àlùjọ náà. Mo fẹ́ kẹ́kẹ́ wá ṣe jámọ́ láàrin àdìsí yẹn.
Náà, tààrẹ tó ní bẹ̀rẹ̀
Nígbà tá a bèrè ní ọ̀rọ̀ tẹ̀bírọ̀ yẹn ní àwọn àyàmù kìtàlá. Ọ̀rẹ́ kan sọ̀rọ̀ kan ní Ìlọrin ní láìpẹ́ yìí lórí pé tọ́ka ní ó lórí pé èèyàn gbọ́dọ̀ ṣe, pé èèyàn gbọ́dọ̀ ṣe ní jẹ̀mọ́ jẹ̀mọ́ àwọn tẹ̀bírọ̀ tá a lọ sí yẹn.
pé kí ni náà
Wọ́n á ní pé ìdí ìgbà àkọ́kọ́ rẹ̀ sì náà nìyẹn pé ká má ṣe jẹ̀mọ́. Wọ́n á mú ọ̀rọ̀ ìkan náà fáwọn wá táwọn náà sọ pé èèyàn lè ṣe. Wọ́n á ní bèbè ṣé àwọn àfáà tó tá dúró lórí bá lè ṣe ní àbí àfáà rẹ̀ kẹ̀kẹ́ tó sọ àfáà sọ sí lẹ́kọ̀ọ́ sọ sí ẹni.
ìyẹn pé a lè ṣe tẹ̀bẹ̀rọ̀ tí a lè ṣe ní jama mi.
Báyìí stars ìbéèrè tèmi. Ìyẹn lọ sí program. Ìdílé mi lọ sí àkíkọ̀ bídíà ni wọ́n ṣe bẹ́ẹ̀ àti ò bá wọn ṣe wọ́n dá bídíà. Wọ́n lọ bí nìkan àwọn ṣe bídíà ò bá wọn ṣe wọ́n dá bídíà. Ní ká má lọ advice ẹ̀fẹ̀ kìí ṣe.
Náà bismillah, Alhamdulillah, wassalatu wassalam. Okay. Torí mo fẹ́ dún tẹ̀.
Ìbéèrè mi ni wípé
Àwọn ayẹ́kùn rẹ̀.
nígbà tí ẹ ń ṣàlàyé àwọn fíríkọ̀ àwọn ibi tí bídíà àti fọ́nká, ẹ wá ṣàlàyé lórí fíríkọ̀ tó àwọn tó jẹ́ kínní, àwọn
Bẹ̀rẹ̀.
Mu'tazila.
àkàríjì, ẹ̀yà sọ̀rọ̀ àwọn àkàwárí pé àwọn ènìyàn pé mo rí pé níbi àlàyé yín, wọ́n ní quality àwọn tó máa criticize.
Okay. Khawarij. Náà. Náà.
Ok, tá wá rí nínú àwọn tí wọ́n gbàgbọ́ yé láwùjọ léni, you understand?
Náà.
Tí wọ́n gbàgbọ́ yé tó wá jẹ́ pé wọ́n criticize ẹni tó jẹ́ olórí láwùjọ bí tí wọ́n wà.
Náà.
Ìyẹn number one. Ṣé a lè fi wé àkọ́kọ́ àwọn Khawarij?
Náà.
And ẹlẹ́ẹ̀kejì wá ní wípé ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ṣé kò ṣe pé wọ́n ti kó sínú àbí wọ́n ti wà nínú ara ìjọ exactly?
Khawarij. Kufr. Náà, bismillah, Alhamdulillah, wassalatu wassalam. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látọ̀rí question tí wọ́n torí pé ó ní bá ṣe pẹ̀lú àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ láwùjọ. Wọ́n ní ìgbà tí mo ń ṣàlàyé nípa àwọn Khawarij, bí ó dàbí pé lára qualities àwọn tá a pè ní Khawarij, tá a lè sọ pé ìjọ tí ó ti sọnù ni wọ́n, ó dàbí pé inú qualities wọn ò ní pé wọ́n ní wọ́n máa ń criticize ẹni tó bá jẹ́ authority ní àwùjọ. Pé tá a bá ráwọn tó jẹ́ àwọn táwọn náà Tí wọ́n mójú tẹ́sìn àbí tán wá nírú quality yẹn tán jálágbọ̀ọ́yé pé ṣé wọ́n ti ń jọ Khawarij nìyẹn? Bẹ́ẹ̀ ni wọ́n ti ń jọ Khawarij. Èdè tí wọ́n fi ń jọ Khawarij ó ní pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ti ṣàlàyé fún wa nínú ọ̀pọ̀lọpọ̀ ahadith pé a máa rí nǹkan tí ọkàn wa máa kọ̀ lára àwọn olórí. Níta nípa wa sọ ní pé fasbiru hatta talqawni ala al-hawd, ẹ mú sùúrù, ẹ fara dà tó fi jẹ́ pé ẹ pàdé mi níbi hawd lálùkìyàmọ̀, tẹ́ mú mi níbi omi tó jẹ́ pé tó bá ti mú ògbẹ́ òní gbẹ mọ́. Ó túnmọ̀ sí pé níta sọ pé hatta talqawni ala al-hawd, gbogbo burden, gbogbo pressure tí ẹ ní láyé, nígbà tí ẹ bá ti mú mi yẹn, Ọlọ́run ó fi gbogbo ẹ̀, gbogbo ìbànújẹ́ yẹn, gbogbo worry yẹn yóò lọ. Ó túnmọ̀ sí pé níta sallallahu alaihi wasallam recommend nípa àwọn olórí wọn náà ní ká mú sùúrù nípa àṣìṣe wọn, mímọ́ wá takò wọn ní gbangba, bóyá ní khutba ni, ní jùmọ̀ ni, àbí lórí rédíò ni, àbí ní public gathering bí báyìí ni, nínú ìṣesí tó jẹ́ kó takò súnà tànàbà Muhammad sallallahu alaihi wasallam. Anábì ní man ra'a min amiri shay'an falyasbir shay'an yakrahu. Ẹni tó bá notice nǹkan kan lára àmì rẹ̀, lára olórí, anábì ní kó mú sùúrù pa ẹ̀. So mímú sùúrù yẹn lábẹ́rẹ̀ ò ní pé ká má takò wọn ní gbangba. Tabala advice, a lè pè wọ́n sí kọ̀rọ̀. Ànábì ní ká pè wọ́n sí kọ̀rọ̀, ká sọ nǹkan tá a ní ká sọ fún wọn. Tán bá gbà á, ó dà bẹ́ẹ̀. Tán bá gbà á, níbi ní faqad adayta ma alayk, ó ti ṣe ojúṣe títí ẹ̀. Ó tún ní lóòrí pé kó bọ́ síta kó lọ á sọ̀rọ̀ fún wọn àgbà. So irú eléyìí nínú àwọn nǹkan tó jẹ́ pé ó tako ìgbàgbọ́ mùsùlùmí ni. So irú eléyìí, ẹni tó bá jẹ́ mùsùlùmí tó jẹ́ ẹlẹ́sìn Ọlọ́run bá yóò sọ̀rọ̀ rẹ̀ ń bẹ́ẹ̀. Àní máa criticize àwọn established authority. So bóyá àwọn tí wọ́n jẹ́ olórí títí òṣèlú ni àbí àwọn tí wọ́n jẹ́ olórí títí ẹ̀sìn. Bìgí àní sìnkú nígbà policy Buhari, so ó jí speech Obama kà, kí ló kàn, kí ni wàhálà rẹ, ṣé èèyàn lọ́nà fẹ́ bí, kí ni wàhálà rẹ tẹ̀ kàn dára yín láàmú? Ó yẹ kó apologize, ó yẹ kó ṣe kinní kan, wàhálà òṣì tó kàn máa dára ẹ̀ láàmú. So irú àwọn nǹkan báyìí kò nídìí kí mùsùlùmí máa lend voice ẹ̀ sí irú àwọn nǹkan báyìí. Kò yẹ kó tí ban importation rice, kí ni filẹ̀ ó ti ban ẹ̀. Arábìnrin kẹ́ mùsùlùmí tó jẹ́ mùsùlùmí bí èèyàn sì máa ń ṣe nǹkan títí ẹ̀ nìyẹn. Náà téèyàn bá ti wá fi ìlànà yẹn lẹ̀, ìyẹn ti bọ́ sínú àwọn Khawarij, àwọn oníbídà nìyẹn. Ṣùgbọ́n sẹ́ni wá di kèfèrí? Kò di kèfèrí, ṣùgbọ́n ó jẹ́ ní tó yẹ pọ̀ Ọlọ́run ọba ní aspect yẹn ìjọba. Wọ́n ní ẹni tó bá yẹ pé gbogbo environment tó ń rí ń ra àwọn nǹkan tó jẹ́ pé ń tako súnà, ẹni yẹn wá ń kúrò ń bẹ̀, kí ló advice ta ní fún irú ẹni yẹn? Eléyìí advice ta ní náà ni pé kó ní istiqama, kó dúró dédé lókùn ìgbà tó bá jẹ́ pé kò ń ṣe wrong assessment environment ló ní. Ṣe pé ẹlòmíràn wà tó jẹ́ pé ó máa ń ní wrong assessment environment ẹ̀. Tí wọ́n bá ti ní correct assessment, pé assessment téèyàn ṣe yẹn tí ò bá ti favour èèyàn, kéèyàn fílẹ̀. Tó bá nàbà Muhammad sallallahu alaihi wa sallam ní tó sọ fún Hudhayfa náà nìyẹn. Ànábì ní i'tazil tilka al-firaq kullaha, gbogbo àwọn ibi táwọn èèyàn pín sílẹ̀ kankan yẹn, tẹ́gbẹ́ òun débẹ̀ orin tó takò súnà ń bẹ̀ tí ò ṣe tolerate, kó fi kalẹ̀. So kí èèyàn dá wà bẹ́yẹn, kò sí láìfi kankan bẹ́ẹ̀. Innama al-jama'atu ma wafaqa ta'ata Allah wa in kunta wahdak. Jama'a tí Islam recognize, òun náà ni tó bá bá ìtẹ̀lé tọ́lọ́wọ́n bá, tó bá wà níbàámu súnà nígbà Muhammad, kódà kó jẹ́ èèyàn nìkan. So ní gbogbo Nàìjíríà yìí, kó jẹ́ pé nìkan bá ní alùsùnà, òun náà ni jama. Kò rí bẹ́ẹ̀ o, alùsùnà pọ̀ Nàìjíríà o, ṣùgbọ́n kó jẹ́ pé ìyẹn nìkan tiẹ̀ ní Lagos. Jẹ́ bó jẹ́ pé Imam Ahmad rahimahullah ta'ala àtàwọn ẹbí méjì péré náà lè dúró níwájú victimization, súnà náà ni eléyìí, kò tí ì sí láìfi kankan níbi ibẹ̀ yẹn. Náà ṣíṣe dhikr Allahu akbar Allahu akbar lẹ́yìn ọdún ní jama'a bí as-sahih nínú ọ̀rọ̀ àwọn onímọ̀ wọn pé àwọn onímọ̀ sọ pé a ní ṣe ní jama'a.
Torí pé nọ́ọ̀sù tí àwọn èèyàn mú wá nípa ti Abu Hurairah tàbí Ibn Umar, àwọn ò kọ̀ sọ́dà jàmá pẹ̀lú ẹ̀. Wọ́n lọ sọ́jà, àwọn méjèèjì tán bá kọjá láàárín ọjà lójú ọ̀nà, wọ́n mọ̀ sọ Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Àwọn ìlú mi wà gbà lẹ́nu wọn. Kàn ṣe bóyá nísìnyí wọ́n mọ̀ọ́mọ̀ sọ pé ọya ẹja bẹ̀rẹ̀. Rúbá sí jókòó yìí kápẹ́ àwọn àsìkò yẹn tẹ́nìkan bẹ̀rẹ̀ sí Allahu akbar, Allahu akbar, Allahu akbar, tẹ́nìkan náà sọ tiẹ̀ ń bẹ̀yẹn, tẹ́nìkan náà sọ tiẹ̀ ń bẹ̀yẹn. Bẹ́ẹ̀ máa rí pé tó bá rí bẹ́yẹn, ẹlòmí ò ti dé walillahi alhamdu, ẹlòmí ó bẹ̀rẹ̀ Allahu akbar kabira, ẹlòmí walillahi alhamdu, ẹlòmí ó bẹ̀rẹ̀ Allahu akbar. Kò ní jẹ́ pé ẹ kàn rí pé àwọn èèyàn ń sọ nǹkan yìí ni, kò ní jẹ́ pẹ̀lú kọ́rọ̀sì kan náà. So eléyìí ó máa ń ṣẹlẹ̀. So ẹni tó bá sọ wípé ẹ̀ẹ̀kan máa ṣe ní jama bisọ́ọ̀tì wahid, irú ẹni báyìí ẹni tó jẹ́ pé kò lẹ́rìí ni. Bọ̀ àwọn onímọ̀ míì wà táwọn èèyàn máa ń sábà kóòtù nípa tó bá jẹ mọ́ dhikru jama'i generally, kan Nawawi rahimahullahu ta'ala, bákan náà wà Sayuti, irú Imamu Nawawi, irú Imamu Sayuti àtàwọn onímọ̀ míì, àwọn náà máa ń sọ pé jawazu pé ká ṣe àdhikr ní jama'i, lakin alhujjatu alayhim, èyí tó fẹ́ sáré òun náà ni pé hujja yẹn against wọn ló wà níbi ẹ̀rí tán mú wá, àwọn ètò yẹ pé ìtìmọ̀ láti wà ń bẹ́ẹ̀ ni. Torí pé tó bá yẹ pé kò sí ìtìmọ̀ ló ń bẹ́ẹ̀, àwọn sábẹ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn làbàrí tàn bá máa ṣe. So wallahu ta'ala alam. Torí pé takbiru muwafaqa wa musadafa ni, pé kíní yẹn jọ ń forí sọra wọn, ó jọ ń bára wọn mu, kò ń ṣe ti pé ti jama'i pé àjọ fẹ́ ṣe. Eléyìí ni sọmárì tí mo lè sọ mẹ́rin torí àsìkò. Kí ni the last question?
Pé ẹni tó yẹ pé tó bá di yàmà kìámà nǹkan tó wà ní iṣẹ́ tó ń wá.
Naam, jazakumullahu khairan. Eléyìí náà irú ẹ̀rí yẹn pé ká sọ pé irú ẹni yẹn onígbàgbọ́ la ilaha illallah, ihtimalu wà ń bẹ̀. Ẹmọ ihtimalu tó wà ń bẹ̀ ẹ̀rí yẹn, ihtimalu tó wà ń bẹ̀ ni pé ṣe bínú àkídà al-sunnah wal jama'a náà tábà wí al-iman qawlun wa amal ni, qawlun wa amal. Lórí àlàyé táwọn onímọ̀ sí lórí yẹn ni pé irú ẹni yẹn tó ń dàlà ní qillatu al-amal, qillatu al-amal, pé nǹkan yìí iṣẹ́ rẹ̀ ní iṣẹ́ tó kéré ni, iṣẹ́ tó kéré oníṣẹ́ tó ṣe. Inú bí jẹ́ pé tẹ́ bá lọ wò inú Àdìsá Ànábì Muhammad sallallahu alaihi wasallam tánàbí sọ nípa ọkùnrin tó ní kán bọ́ọ̀nù òun tó ń bá kú tán, Ànábì inna rajulan lam ya'mal khayran qattun, ọkùnrin kan tó jẹ́ pé kò ṣiṣẹ́ rere. Àwọn onímọ̀ ní ìbára yẹn wá ní ìbára pé kò ṣiṣẹ́, tí yóò bá ṣiṣẹ́ rere kí ni ọ̀gá ṣe olóore? Al-iman. So túmọ̀ sí kọkùnrin yóò ní iman ní là, ó ní iman bọ̀ torí pé nígbà míì tí nǹkan bá kéré nínú sẹ̀mí èèyàn, wọ́n máa ń ṣe ìtìbáàrò pé nǹkan yóò sí. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé tí nǹkan bá pọ̀ nínú sẹ̀mí èèyàn, wọ́n máa ń ṣe ìtìbáàrò pé kò sí mi lẹ́yìn ẹ̀. Bákan ìgbà tí ìyàwó Aisha radiyallahu anha tó sọ wípé kana Rasulullah sallallahu alaihi wasallam yu'jibu tayammunu fi tana'ulihi wa tarajjulihi wa tuhurihi. Anábì sallallahu alaihi wasallam ó gbọ́lá fún mímá ṣe nǹkan lọ́tún lọ́tún, ó fẹ́ yarun ni, ó fẹ́ ṣe ìmọ́ra ni, ó fẹ́ wọ bàtà ni, ó wá ní wà fi shani kullihi, gbogbo nǹkan rẹ̀ pátá ọ̀tún ọ̀tún ni. Tó pé kíní yẹn pọ̀ nínú sẹ̀mí ànábì ló fi jẹ wá bẹ́yẹn. Ó dá sọ máa ń fi ọwọ́, sọ máa ń clean pẹ̀lú ọwọ́ left ẹ̀. Ó dẹ̀ sọ pé wà fi shanihi kullihi. Bọ̀ kí ni ó jẹ́ ká yọ, ní tí ó jẹ́ ká yọ pé kò ń ṣe pé ó máa ń fọwọ́ left ẹ̀ clean. Á lọ sínú àdìsí àbí Qatada pé ànábì sọ pé wala yatamassah ahadukum minal khala biyamini. Tẹ́nì ọ̀kan yín bá fẹ́ clean tó bá toilet tán kò gbọdọ̀ lu ọwọ́ ọ̀tún. Ó túnmọ̀ sí pé kúlì yíyẹn ẹ accept ẹ̀kún mẹ́. Tó bá pé ẹnìkan ó ní iman, ó wá fẹ́ tàtàrà ẹ̀ di ọmọ àlìjẹ́nà, ẹ accept ẹ̀ wípé iman rẹ̀ yìí ní amalu wà ń bẹ̀ lórí àkídà al-sunnah wal jamaa, ẹ fi kún bẹ́ẹ̀. Mo rò pé ẹ get explanation mi. So tẹ bá sọ pé ó bá ní iman, tó bá ní iman ní tòótọ́ yóò lo amalu pẹ̀lú ẹ̀. Tó pé al-iman qawlun wa amal, amalu náà kún ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ó ní pé al-hukmu ala an-nas bil-kufr, tá bá sọ pé ẹni yìí ẹni jẹ́ kèfèrí, kúfùrù tẹni ẹjẹ́ náà ní ó lè pín sí oríṣiríṣi ìpín.
Ibi dáàtò wá pín lábẹ́ tafsilu yẹn, ibẹ̀ ní irun táwọn Sheikh Al-Albani ń sọ, ibẹ̀ ló ti lè wọlé. Ẹni nísìn òun ò kírun mutakasila, káfíìrù náà ni. Kìí ṣe pé kò kírun jahidan, kìí ṣe pé kò jiyàn pé ọ̀ràn yẹn ni irun, lam yazal káfíran, kèfèrí náà ni. Ṣùgbọ́n kúfùrù rẹ̀ á establish pé kúfùrù lẹ́ni, ìyàtọ̀ yẹ kọ́lọ̀ ń fi jẹ kèfèrí nínú iná yóò fi jẹ. Tó bá pé níwọ̀n bá tó bá wá ṣe nínú ìjọsìn, nínú ìrun tó kí yẹn pẹ̀lú ìjẹ́ òròjú rẹ̀, tó bá pé níwọ̀n bá nǹkan yẹn, tó bá yẹ pé Ọlọ́run bá fẹ́ fi kẹ́, a jẹ́ pé lábẹ́ tó ṣe náà lọ́wọ́n fẹ́ fi kẹ́ yẹn níwọ̀n bá bí iṣẹ́ rẹ̀ ṣe máa. Ṣùgbọ́n kò jáde kúrò nínú ìdádọ́ pé kèfèrí lẹ́nu yẹn. Níbi hukumu àdùnìyàwíyà, àkámù dùnìyàwíyà ọ̀tọ̀, àkámù ukhrawiyya ọ̀tọ̀. Ìdájọ́ táyébò láṣẹ àmàlà rẹ̀ ẹni tá a fẹ́ establish. Ìdájọ́ tọ̀dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, mọ̀ṣí àyàn á fi sọ́dọ̀ Ọlọ́run Ọba ni. Bọ̀ nídàájọ́ táyé tíyàn kì í bá kírun, ókè ábẹ̀rẹ̀ nísìnyí tíyàn bá jẹ́ mọ̀tàkásìlì, ó gbà pọ́nrán yàn ní oní kódà ẹ má bá ń bẹ́ lọ́run kò fọ̀rọ̀ mi lọ́rùn, ṣùgbọ́n kò rọrùn tó fi kú. Tí a bá gbà pé á sí ni, ó túnmọ̀ sí pé wọ́n á kírun sórí ẹni bẹ́ẹ̀ la abẹ́ẹ̀kọ́. Fáìdà wo ló máa sẹ́kùn bí àdìsí ànábì pé man taraka faqad kafar? Ẹ̀dẹ̀ wá wẹ̀lẹ́ wá pé a jẹ́ pé kúfùrù tó ṣe náà, tó a bá sọ pé kúfùrù sọ̀gírù nǹkan, a wá sọ pé bóòlù sí ẹ̀sìn pẹ̀lú àdìsí pé bayna ar-rajuli wa shirki wal kufru tarku salat. Nígbà táwọn ẹbí fẹ́ láìkẹ̀ ṣírkù kúfùrù lànà bí kó jọ. So eléyìí èyí ò máa wò. Then nǹkan kan wà táwọn onímọ̀ máa ń sábà láhàlọ̀ nínú láfzù wal ilmu inda Allah istinbat lélẹ̀. Lọ́pọ̀lọpọ̀ gbà tán bá fẹ́ mú kúfùrù tó jẹ́ asgore wà nínú násù, ìmọ̀ ń wà biduni márífà ni. Man halafa bi ghayri Allah faqad kafara. Ànábì ní ithnani fi nnas, ithnani fi ummati huma bihim kufrun, huma bihim kufrun. Nǹkan méjì ń bẹ nínú sẹ́sẹ́ àwọn èèyàn, kúfùrù dẹ̀ ní nǹkan yẹn. Ẹgbẹ́ ìgbà tán mú wá ní kufrun ní nàkẹ́rọ̀, ó tún wọ́n pé kúfùrù yẹn kúfùrù bọ́ ẹ lọ́wọ́ náà sùn ti bí bayna ar-rajuli wal kufri wa shirk bil ma'rifa. So eléyìí mo rò pé ibi tí àwọn tán ń sọ pé kìí ṣe káfíìn lọ jù òní hukmu ukhrawiyya, tó lẹ́ pé ìyẹn ní tátà mashi'ati lọ. Bọ̀ hukmu ayé báwo láṣẹ àmàlà ẹ̀, báwo láṣẹ àmàlà rẹ̀ ìní nǹkan tá ń sọ. Tó bá kú bó láṣẹ dé pẹ̀lú ẹ̀. Tá bá ṣe mistake fọmọ fún àwọn àbúrò kírun mọ́ láti last year, àmọ̀ ẹ̀bẹ̀ lọ́nà ẹ̀ mọ̀ ẹ̀bẹ̀ lọ́ bó lẹ́sìn mọ̀ ẹ̀bẹ̀ lọ́n tó bá ti kú láti last year, ṣé mọ̀ ẹ̀bẹ̀ lọ́n kó mọ̀ dòkú òórùn náà ni. Ẹ̀ tètè lọ ṣe fásitì ní káwọn ẹ̀ tètè lọ fàáyọ kó mẹ́gbẹ́ olórí ibú nìyẹn, ìyẹn ti di kèfèrí o. Ẹ gbà ìyàwó ẹni tí ì bá kírun nówe, àwọn ìdájọ́ tayé nìyẹn. Tó bá fogún lẹ̀ fáwọn ọmọ nǹkan. Subhanaka wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Jazakumullah.